Tẹ́ ẹ bá fẹ́ mú àwọn ènìyàn kan, tẹ́ bá fẹ́ mú orílẹ̀-èdè, ẹ gba èdè lọ́wọ́ wọn, ẹ gba àṣà lọ́wọ́ wọn, ẹ gba ìwọṣọ wọn, ẹ gba ìjẹun wọn. Àṣà aláṣà ni wọ́n máa máa lò. Bá a dẹ̀ ṣe wà nílẹ̀ káàárọ̀ òjíire, àṣà aláṣà là ń lò, èdè elédè là ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú ọmọ káàárọ̀ òjíire tó jọmọ Yorùbá, a lè sọ̀rọ̀ méjì mẹ́ta ká má fòyìnbó sí. Àwọn tó jẹ́ ẹlẹ́sìn wa, wọn ò lè sọ̀rọ̀ méjì mẹ́ta kán má pe Jehovah, kán má pe Yahweh. Àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, wọn ò lè ṣe kán má pe Muhammed, kán má pe Allahu Akbar, kán má ṣe àsálámà lẹ́kùn. Èdè elédè dẹ̀ ní gbogbo èdè wọ̀nyí, àwa kọ́ la ní. Gbogbo orúkọ tí yà ń sọ àwọn ọmọ wa tàbí táwọn òbí wa sọ wá, orúkọ olórúkọ ni. Mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn tí wọ́n dá sílẹ̀ pẹ̀lú grant yìí. Ilé ayé tá wà yìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Gbogbo nǹkan ló ní àpàdé àlùdé àti ìdí. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ fi yé gbogbo wa wípé ìgbà tí mo gbọ́ voice note ìyá wa tí wọ́n sọ wípé wọ́n fẹ́ grant wa, pé àti abroad ni àwọn arábí yẹn ti máa wá, pé wọ́n máa fún wa ní èso tá a máa gbìn lọ́fẹ̀ẹ́. Ah, ibẹ̀ yẹn ni mo ti mọ̀ wípé ó dàbí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé: ní Nàìjíríà wa ń bí, tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ, kò sí èso ọ̀gbìn kan tí ẹnikẹ́ni fẹ́ rí máa pín fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, torí pé gbogbo èso tí a ní ni wọ́n ti fi màálù jẹ gbogbo oko. Kódà níbi tẹ́mi ṣe ìwádìí dé láwọn ìgbèríko, mo ṣe ìwádìí lọ sí Ìbàdàn, mo ṣe ìwádìí lọ sí Ọ̀yọ́, mo ṣe ìwádìí lọ sóṣogbo, mo ṣe ìwádìí lọ sí Ìlọrin, mo ṣe ìwádìí lọ sí ìlú kan ní Ogun State, láwọn ìlú oríṣiríṣi ó láwọn tí mo pè ń bẹ̀ tí mo ṣe gbogbo ìwádìí. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé àwọn mọ́là kan máa ń gbé ọ̀kadà wá sí àwọn ìgbèríko yẹn, tó wá ń ra èso wọn ní owó iyebíye. Fún àpẹẹrẹ, ike ọ̀dà àgbàdo kan, tó bá jẹ́ pé àwọn àgbẹ̀ ságbẹ̀ ní àwọn abúlé yẹn, wọ́n bá fẹ́ ta fúnra wọn, wọ́n ta fúnra wọn ní ₦1,000, fún àpẹẹrẹ ni o. Wọ́n ní àwọn ará bí ìyàtọ̀ jẹ́ mọ́là tí wọ́n máa gbọ́kadà wá yìí, àwọn á wá kó 10,000 lẹ̀ pé kán ta kíkan ẹ̀ fáwọn, láti lè jẹ́ kí ojú àwọn àgbẹ̀ wa kó ràn mọ́wó, kán lè ta èso yẹn. Kódà wọ́n sọ fún mi pé láti last year ní gbogbo nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, táwọn tó ń gbọ́kadà wá yẹn, ìlú Ìjẹ̀bú wọ́n ń gbọ́kadà wá bẹ́ẹ̀, àwọn ìlú yẹn, àwọn mọ́là, àwọn àbókí yẹn, àwọn Fúlàní, wọ́n ń gbé ọ̀kadà lọ, wọ́n lọ ń rape, wọ́n lọ ń raid gbogbo nǹkan èso ọ̀gbìn tó wà lọ́wọ́ àwọn àgbẹ̀ wa. So nǹkan tí mò ń sọ yẹn, má bínú, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi o, gbogbo àwa tá a wà nulẹ̀, torí pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó dẹ̀ ní ṣe pẹ̀lú ìgbé ayé wa ni. Ṣé wá rí ìgbà tán wá ra gbogbo ẹ̀ tán, àwọn òyìnbó yìí, àwọn náà ni wọ́n kówó fún àwọn Fúlàní pé kán máa fi màálù jẹko wa, kán máa pa àwọn àgbẹ̀, kó má lè sóúnjẹ mọ́, kán tó ṣẹ̀ṣẹ̀ wá máa gbé ètò GMO seed tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, $150 billion ni wọ́n ní wọ́n gbà tí wọ́n fi assign contract yìí tí Bill Gates gbé wá yẹn, ìyẹn àgbàdo GMO àti gbogbo èso tí wọ́n ń pè ní GMO. Kí ni ìtumọ̀ GMO? Genetical modified organism. Ìtumọ̀ GMO nìyẹn o. Ṣe rí genetical organism ní tiwa, ètò Ọlọ́run dá nìyẹn. Àwọn èso wa, àgbàdo ni o, tòmátò ni o, iṣu ni o, kókò ni o, gbogbo nǹkan genetical organism nìyẹn, GM ní tiwa. Ṣùgbọ́n táwọn òyìnbó gbé wáyìí, èyí tí wọ́n ti modify ni, torí ẹ̀ lòún ṣe ní M nínú ló fi jẹ́ GMO. Wọ́n ti modify ẹ̀, àgbàdo ní, ṣùgbọ́n ó ti kúrò lágbàdo ojúlówó àgbàdo. Òun làwọn bàbá wa ṣe pòwe wípé tẹ́yẹ tí kì í ṣẹyẹ tó bá bà sórí igi tí kì í ṣe igi, tá a wá mú òkò tí kì í ṣòkò, tá à ń sọ lu ẹyẹ tí kì í ṣẹyẹ lórí igi tí kì í ṣe igi, ẹ jọ, kí ni answer? Kí ni ìdáhùn? Òfo ni o. Ṣe rí gbogbo eléyìí, wọ́n ní ètò, ó dẹ̀ nídìí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ GMO yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ mú láti ilẹ̀ díẹ̀ nínú àwọn ìtàn tá a gbọ́, torí mo jẹ́ olùkọ́ èdè Yorùbá, mo mọ̀ tàn díẹ̀díẹ̀. So tí n bá wá ṣe àlàyé yìí, ó máa yé wa ìdí tí wọ́n fi ṣe GMO yìí jáde. Lákọ̀ọ́kọ́, ṣe rí.
Ilẹ̀ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, nílẹ̀ Yorùbá àti ní ilẹ̀ adúláwọ̀, ó jẹ́ ilẹ̀ tó ní ọ̀rá tí gbogbo ènìyàn tí wọ́n ń wárí fún. Ọ̀dọ̀ wa la ti ń gbin kòkó, ọ̀dọ̀ wa la ti ń ṣe epo láyé àtijọ́, kó tó di pé àwọn ìlú kan, ṣé Indonesia ni àbí ìlú wo, ni wọ́n wá mú èso àti èkùrọ́ lọ́dọ̀ wa, tí àwọn wá di baálẹ̀ elépo nísìn, tí àwa wá padà lépo mọ́, nítorí pé iṣẹ́ àgbẹ̀ tiwa ó ń kú níbí. Wọ́n dẹ̀ mú àwọn ohun ọ̀gbìn wa, wọ́n jẹ́ kó máa gbèrú láwọn ilẹ̀ míì. Mo fẹ́ fi yé wa pé iṣẹ́ rí ilẹ̀ wa la máa da, la máa fẹ́ lọta, tá a máa ṣan ata tí kóró ata máa wà nísàlẹ̀ omi, tá a máa dà sẹ́gbẹ̀lé tó máa hù láì gbìn. Ṣùgbọ́n ṣé rí ìlú àwọn òyìnbó yìí, tán bá fẹ́ gbin nǹkan, wọ́n sì máa gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, kọ́ ibì kọ́ ibì, fi kí lórúkọ ẹ̀, fertilizer àti manure náà yìí fi máa ṣe gbogbo nǹkan yẹn kán tó lè gbin nǹkan lọ́dọ̀ wọn, torí pé ilẹ̀ wọn ò kì í ṣe ilẹ̀ ọlọ́ràá bíi tiwa. Kò sí nǹkan tẹ́ ń wá nílẹ̀ Yorùbá tí ò sí. Gold ni ó wà ń bí, bitumen ó wà ń bí, gbogbo àwọn nǹkan tí ó jẹ́ ọrọ̀ àti àlùmọ́nì ó wà lọ́dọ̀ wa ń bí. Eléyìí ló jẹ́ kí àwọn òyìnbó yìí máa kọ́ ta wa, tí wọ́n fi sọ wípé èrò ti pọ̀jù láfíríkà, wọ́n fẹ́ pa wá, torí pé ọ̀dọ̀ wa ń bí ni wọ́n ti ń kó gbogbo material things tí wọ́n ń lò, èyí tán fi ń ṣe mọ́tò ni o, tán fi ń ṣe fóònù ni o, gbogbo nǹkan tí wọ́n ń lò, ọ̀dọ̀ wa ń bí ni wọ́n ti ń kó. So nítorí ìdí èyí, gbogbo nǹkan yìí òun ló jẹ́ kí wọ́n máa ṣe inúnibíni. Inúnibíni tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, ó dẹ̀ ń ṣe ìpalára fúnni. So kí n má fọ̀rọ̀ gùn, ènìyàn 8 billion plus ló wà ní gbogbo àgbáyé, ìyẹn bílíọ̀nù 8 ó lé díẹ̀. Àwọn òyìnbó yìí wá wò wípé èrò ti pọ̀ jù láfíríkà, èrò ti pọ̀ jù lágbàáyé, àwọn fẹ́ pa bílíọ̀nù 3 kúrò lórí ilẹ̀ ayé, kúrò lórí ilẹ̀ ayé, so that a ní lè máa fẹ̀ sí, ká máa bí sí, ká máa rẹ̀ sí mọ́. Wọ́n wá níbo làwọn ti fẹ́ bẹ̀rẹ̀ pípa tí wọ́n fẹ́ pa bílíọ̀nù 3 kù nínú ènìyàn, àwọn ènìyàn tó wà láyé. Wọ́n wá ní àwọn aláwọ̀ dúdú, àwa Áfíríkà, pé àwa pẹ̀lú world order, ìyẹn àwọn àwùjọ àgbáyé, orílẹ̀-èdè àwùjọ àgbáyé tó ń pàṣẹ wípé a ní nǹkan kan, a ní ọrọ̀, a mọ̀ ń lò, a ní gbogbo nǹkan aṣá kan, a yàtọ̀ sẹ́ranko. Torí ẹ̀, ilẹ̀ Áfíríkà náà ti fẹ́ pa 3 billion yẹn. Ẹ wá mú àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Wọ́n ti ń gbé ìgbésẹ̀ yẹn láti ayé àtijọ́, láyé àwọn baba ńlá wa. Ní ayé àtijọ́, ìgbésẹ̀ tí wọ́n kọ́kọ́ gbé ni pé wọ́n wá láti wá kó àwọn baba ńlá wa lẹ́rú. Wọ́n dẹ̀ kó wọn lẹ́rú, wọ́n pa àwọn tí wọ́n máa pa, wọ́n fagídí mú àwọn èèyàn wa, wọ́n dá wọn létèlú, wọ́n fi ṣéènì sí, wọ́n fi ẹ̀wọ̀n sí wọn lọ́wọ́, yẹn ṣéènì, wọ́n kó wọn lẹ́rú, wọ́n ṣe gbogbo yamayama yẹn pé kí wọ́n ṣáà lè dín wa kù. Wọ́n ṣe gbogbo ìyẹn nígbà yẹn. Ìgbà tán ṣe yẹn tán, wọ́n ti wá mọ̀ yìí pé àwa dúdú tí àwọn arábí yìí ṣe ní jàǹbá yìí, tó bá pẹ́ tó bá yá, ìtàn máa padà sọ̀rọ̀ ẹ̀ o, a dẹ̀ máa padà fẹ́ gbẹ̀san. Nítorí bẹ́ẹ̀, wọ́n wá wò pé kí làwọn fẹ́ ṣe láti fi mú wa mọ́lẹ̀ ká má lè bá a gbẹ̀san. Wọ́n wá lọ gbé ẹ̀sìn wá fún wa, ẹ̀sìn Christianity. Wọ́n ní ká jẹ́ ẹni tó tutù bí àgùntàn. Wọ́n wá ń pè wá ní àgùntàn. Àwọn tí wọ́n bá jẹ́ gẹ́gẹ́ bí pásítọ̀ wa, àwọn yẹn ní olùṣọ́ àgùntàn. Ẹ dẹ̀ mọ̀ pé àgùntàn, nínú gbogbo ẹran tó wà láyé, nínú gbogbo ẹranko, àgùntàn jẹ́ ẹran tó ní sùúrù púpọ̀, tó gọ̀, tí kìí sọ̀rọ̀ lẹ́yìn kó ṣe mẹ́ẹ̀ẹ́ mẹ́ẹ̀. Tágùntàn dẹ̀ ń ṣe yẹn náà ni wọ́n gbé wá fún wa tá a bá ti ń ṣe ìwúre nílẹ̀ káàárọ̀ òjíire, tá a máa ṣe mẹ́ẹ̀. Ṣẹ́rí mẹ́ẹ̀ yẹn kò ní mínì kankan, mẹ́ẹ̀ tí àgùntàn yẹn náà là ń ṣe. Ṣùgbọ́n ẹni tí ò bá gbà gbọ́, ó lè sọ pé rọ́ ni, kò kàn mí. That is the truth. Wọ́n wá tún fi yé wa nínú ẹ̀sìn ìgbàgbọ́ yẹn wípé tá a bá fọ́ni létí ọ̀tún, ká kọ tòsì, a gbọ́dọ̀ fi oró ya oró. Ìgbà tán ti wá ṣe léyìí, wọ́n wá sọ gbogbo àwa Christian, wọ́n sọ wá di ẹni tó tutù bí àgùntàn tí ò lè sọ̀rọ̀, bọ̀nbọ̀n làgùntàn ń wò. Torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ pé ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ta ló ń jẹ pápá oko tútù? Ta ló ń sùn pápá oko tútù? Àgùntàn ni. Ṣùgbọ́n gbogbo àárín yìí ó lè má yé wa.
Wọ́n tún gbé ẹ̀sìn mùsùlùmí wá. Wọ́n ní kí àwọn ọmọ wa kán lọ máa kéwu tipátipá pẹ̀lẹ́gba pẹ̀lú kòbókò, ká lọ máa kọ́ èdè elédè tí kì í ṣe èdè wa láti fi yí wa lágbòdànù ní gbogbo nǹkan yìí o. Bẹ́ẹ̀ ìlú China ń sọ Chinese language wọn, India wọ́n ń sọ Hindu language, Iran wọ́n ń sọ Irish language wọn, England tí wọ́n pẹ̀lú àwọn tó colonize wa, wọ́n ń sọ English wọn. Tẹ́ ẹ bá fẹ́ mú àwọn ènìyàn kan, tẹ́ bá fẹ́ mú orílẹ̀-èdè, ẹ gba èdè lọ́wọ́ wọn, ẹ gba àṣà lọ́wọ́ wọn, ẹ gba ìwọṣọ wọn, ẹ gba ìjẹun wọn.
Britain tó jẹ́ olórí wọn, àwọn ń sọ British language France, àwọn ń sọ French wọn.
Àṣà aláṣà ni wọ́n máa lò. Bá a dẹ̀ ṣe wà nílẹ̀ káàárọ̀ òjíire, àṣà aláṣà là ń lò, èdè elédè là ń sọ.
Saudi Arabia tí wọ́n ń force àwọn ọmọ wa pé kọ́ lọ máa kéwì, Àwọn ń sọ Arabic language wọn o.
Ọ̀pọ̀lọpọ̀ wa nínú ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ ọmọ Yorùbá, a lè sọ̀rọ̀ méjì mẹ́ta ká má fòyìnbó sí.
Àwọn ò gba èdè tiwọn o, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ń bí láfíríkà, wọ́n wá sọ pé èdè tiwa vernacular ni.
Àwọn tó jẹ́ ẹlẹ́sìn wa, wọn ò lè sọ̀rọ̀ méjì mẹ́ta kọ́ má pe Jèhófà, kọ́ má pe Yahweh.
Nílé ìwé wa, wọn kì í kọ́ àwọn ọmọ wa nítàn. Ìtàn àwọn baba ńlá wa, ìtàn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, wọn kọ́ wọn.
Àwọn tó jẹ́ lẹ́sìn mùsùlùmí, wọn ò lè ṣe kọ́ má pe Muhammed, kọ́ má pe Allahu Akbar, kọ́ má ṣàsálámà lẹ́kọ̀ọ́.
Àwọn ìtàn Mungo Park, ìtàn Mary Slessor, àwọn òyìnbó tó wá sílẹ̀ wa ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa.
Èdè elédè dẹ̀ ní gbogbo èdè wọ̀nyí, àwa kọ́ la ní.
Wọ́n wá pé èdè wa ní èdè ẹ̀kọ́, wọ́n ń pè ní vernacular, èdè tá a gbọ́dọ̀ sọ.
Gbogbo orúkọ tí à ń sọ àwọn ọmọ wa tàbí táwọn òbí wa sọ wá, orúkọ olórúkọ ni.
Wọ́n ti fi gbogbo bẹ̀yẹn mú wa nítorí pé
Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, Jonathan ni mo ń jẹ́. Ìlú wa kọ́ lé ní Jonathan, ìlú onílùú ló ní, èdè elédè ni, ṣùgbọ́n orúkọ tí bàbá sọ mí ni. Tẹ́nìkan bá ń jẹ́ Abdulkareem, Abdulateef, Abudu kìíní kan, orúkọ ìlú onílùú ló ń jẹ́, kì í ṣe tìlú wa. Kẹ́ lè máa wo gbogbo nǹkan tó ti ń ṣe fún wa bọ̀, ọ̀nà ti jìn. Kí wọ́n á gé kúrú kí ọ̀rọ̀ mi má bàa gùn jù. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé àwọn àìsàn kan wá láti wá fi máa pa wá nílẹ̀ adúláwọ̀. Àwọn àìsàn tán dẹ̀ gbé wá yìí, Ọlọ́run kọ́ ló dá, ènìyàn ló dá. Àwọn àìsàn bíi HIV AIDS, wọ́n ṣe ni àtọwọ́dá ni, Ọlọ́run kọ́ ló dá. Ẹ rí i pé bí HIV AIDS bó ṣe gbalẹ̀ ní 90s, ẹ rí i pé lẹ́ni HIV ò fi bẹ́ẹ̀ sí ńlẹ̀ mọ́. Mí ní kò sí mọ́ rárá o, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ sí ńlẹ̀ mọ́ nítorí pé àrùn àtọwọ́dá ni, kì í ṣe Ọlọ́run ló dá. Lassa fever, àrùn tó dé ńgbà yẹn, wọ́n dá ni, àtọwọ́dá ni, kì í ṣe tènìyàn. Gbogbo nǹkan yìí wọ́n fẹ́ fi pa wá láfíríkà ni o. Gbogbo àwọn ọ̀nà tó ń gbà fi mú wa mọ́lẹ̀ láti fi pa wá kán lè bá a jogún ọrọ̀ àtàlùmọ́nì wa nílẹ̀ adúláwọ̀ ni mo ń sọ fún yín yìí o. Òwe Yorùbá kan jáde ńbẹ̀ tó sọ wípé ọmọ ọsàn ní kó pọ́npọ́ báyà ẹ o. Tí ọsàn bá so jìnwìnì sórí ọsàn yẹn, làwọn èèyàn máa máa gbọ́ngi fún o láti lè ká èso lórí ẹ̀, torí pé ó so ní o. Ọsàn tí ò bá so, kò sẹ́ni tó máa gbọ́ngi fún o. Ìtumọ̀ òwe yẹn nìyẹn o. Ọrọ̀ àtàlùmọ́nì tá a ní tó ṣodo sílẹ̀ wa, òun ló ń bí àwọn òyìnbó yìí nínú tán, torí ẹ̀ fẹ́ pa gbogbo wa kán lè bá a jọrọ̀ wa o. Ẹ má gbàgbé o. Now, gbogbo àwọn àrùn tí mo wá mẹ́nu bà yẹn, yellow fever, wọ́n mú wá ni, kì í ṣe àrùn tí Ọlọ́run dá, wọ́n gbé wá ni. Cancer, àwọn òyìnbó ló ṣe, àtọwọ́dá ni, kò sí nǹkan tó ń jẹ́ cancer nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Yorùbá. HIV, mo ti sọ HIV. Coronavirus tó bú jáde ní 2019 tá a fi ń pè ní COVID-19, àwọn ènìyàn náà ṣe ní ilẹ̀ China náà ti po oró ejò mọ́ ti oró eku tí wọ́n po nǹkan mọ́ tí wọ́n ṣàfẹ́ fi pa wá láfíríkà, kó tó di pé Ọlọ́run wá ṣe, ó bẹ̀rẹ̀ sí pa àwọn òyìnbó yìí ló pa jù gbogbo àwa Áfíríkà, nítorí pé DNA wa, immune system wa, ó jẹ́ ti àwọn irúnmalẹ̀, a strong. Gbogbo nǹkan wa àì tètè kú bọ̀rọ̀. Gbogbo ewé àti egbò tí Ọlọ́run dá fún wa, òun ló ń ṣe ìwòsàn fún wa. Kódà nígbà míì tá a bá kàn ṣe bẹ̀ ẹ̀fọ́ tá a jẹ, àbí a kàn mú ewúro àgbo amú, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ní kíní yìí máa gbé kúrò ní ara wa, tó jẹ́ pé tó bá ti gbé kúrò lára wa, a ní mọ̀ pé ọbẹ̀ ẹ̀fọ́ tá a jẹ ló gbé àìsàn yẹn kúrò lára wa. So gbogbo nǹkan tí à ń jẹ níbí, egbògi ni fún wa. Gbogbo jíjẹ àti mímu wa, egbògi ni. Ṣùgbọ́n àwọn arábí yìí ò fẹ́ kí a máa ní ìwòsàn tó péye, wọn ò fẹ́ kí immune system wa kó wà òkè, wọ́n ṣàfẹ́ pa wá kí wọ́n lè bá a jogún wa. Ìdí nìyẹn tẹ́ ẹ ṣe ń rí Fúlàní tó fẹ́ gbalẹ̀ wa, tẹ́ ẹ ráwọn China tó fẹ́ gbalẹ̀ wa, tẹ́ ẹ máa ráwọn kan náà ní tán jẹ́ elédè míì tán jẹ́ ọmọ Ìgbò tán máa sọ pé no man's land ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Yorùbá máa jẹ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣe fún wa láti fi pa wá. Èyí tó wá jẹ́ pabambarì, kí ọ̀rọ̀ mi kó má gùn jù, ó pọ̀ o. Vaccine wọ́n tún gbé wá pé Ẹ̀yin tí ẹ bá ní COVID-19, tí wọ́n bá ti lè fún yín vaccine yẹn, COVID-19 ò ní ṣiṣẹ́ lára yín. Àṣẹ aburú ni wọ́n gbé wá, ṣe ni wọ́n túbọ̀ fi ń dákún ìṣòro ara àwọn ènìyàn. Bẹ́ẹ̀ náà ni abẹ́rẹ́ polio tí àwọn òyìnbó máa ń gbé wá pé ẹ gún abẹ́rẹ́ polio fọmọ yín, abẹ́rẹ́ rọpárọsẹ̀. Irọ́ ni o. Ọmọbìnrin tó bá ti gún abẹ́rẹ́ yẹn fún, abẹ́rẹ́ yẹn, àwọn abẹ́rẹ́ aburú yẹn, ó máa lọ pa ẹyin tí ọmọbìnrin yẹn máa fi bímọ, because wọn ò fẹ́ ká pọ̀ sí, ká bímọ sí mọ́. Ìdí nìyẹn nínú ẹ̀sìn tó fi gbé wá wípé ẹ̀sìn Christian pé ọkọ kan, ìyàwó kan, torí pé nílẹ̀ adúláwọ̀ ń bí, ọkùnrin kan ń fẹ́ ìyàwó mẹ́ta, ó ń fẹ́ ìyàwó mẹ́rin tí kò dẹ̀ séwu. Ilé olórogún ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ẹ̀sìn yìí, wọ́n dá wa lọ́wọ́ kọ́, wọ́n wá ní ìyàwó kan, ọkọ kan, láti lè má bímọ púpọ̀. Wọ́n àwọn náà introduce family planning pé tẹ́ bá ti lè bímọ méjì, kẹ́ sọ pé ó ti tó, kẹ́ má bímọ mọ́. Wọn ò fẹ́ ká pọ̀, kọ́wọ́ lè ká wọn, kọ́wọ́ lè ká wa láti mú wa kúrò, kán lè bá a jogún ilẹ̀ wa. Àwọn ìlú kan wà ní àwọn ìlú ọba ìkí má dárúkọ, àwọn kọ́ ni wọ́n ní ilẹ̀ yẹn. Kódà ó dàbí Amẹ́ríkà ni, wọ́n ní àwọn Black Indians àbí Red Indians ló níbẹ̀. Àwọn òyìnbó yẹn, wọ́n migrate lọ́bẹ̀ ni, wọ́n dẹ̀ pa gbogbo wọn, wọ́n dẹ̀ gbalẹ̀ wọn, wọ́n fi wà ń bẹ̀ lẹ́nìí. Ohun tí wọ́n fẹ́ ṣe nílẹ̀ Yorùbá náà nìyẹn. Nítorí ìdí èyí, wọ́n ti ṣe gbogbo nǹkan yìí. Èyí tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ tún gbé wá sí, tí Bill Gates àti àwọn ìsọ̀ǹgbé ẹ̀ tí wọ́n gbé wá ni pé wọ́n wá wò pé kí la lè fi mú àwọn dúdú yìí. Á ti pa wọ́n pa wọ́n, wọn ò kú. Á ti gbé àìsàn lù wọ́n, wọn ò kú. Instead ká àìsàn yẹn pa wọ́n, àwọn òyìnbó fúnra wọn làìsàn yẹn ń pa. Kí la lè ṣe? Nítorí pé ọmọ ọ̀rúnmalẹ̀ ní gbogbo wa. Ẹ̀ bá pera yín ní Christian, ẹ̀ bá pera yín ní Muslim, ọmọ ọ̀rúnmalẹ̀ ní wa, kì í ṣènìyàn lásán. Now, wọ́n wá pé kí làwọn máa ṣe? Wọ́n wá mú gbogbo èso tiwa tán ti rà lọ́dọ̀ wa ń bí, wọ́n wá kó lọ sí lab wọn, ìyẹn ní laboratory wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ pèsè iṣẹ́ sí i lára láti lè mú GMO seed láti mú wá fún wa, láti ṣe wá níjàmbá. Gbogbo àwa tí a bá dẹ̀ ti mú GMO seed, tá a bá ti gbé wá sílẹ̀ wa, tá a bá ti gbìn lákọ̀ọ́kọ́, kíní yìí máa so bọ̀kùà bọ̀kùà, ó máa so èso tó pọ̀ tó yẹ pé a máa gbádùn ẹ̀. Ṣùgbọ́n èso yẹn, tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ sínú àká, sínú àkùrọ̀ láti tún gbìn lọ́dún tó ń bọ̀, èso yẹn ò ní hù mọ́. Ẹ̀ẹ̀kan ṣo náà lẹ lè gbìn. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ilẹ̀ tẹ́ ẹ bá gbin èso yẹn sí, ilẹ̀ yẹn kò tún hù nǹkan mọ́ láàrin ọdún 5 sí 10. Ó máa di aṣálẹ̀ ní, ẹ lè gbé nǹkan síbẹ̀ kó hù mọ́. Kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo èso yìí, àgbàdo ni o, ráìsì ni o, ẹ̀pà ni o, gbogbo nǹkan, kùkúmbà ni o, gbogbo nǹkan yẹn tẹ́ ẹ bá ti lè jẹ, ó ní àìsàn tó máa dá sí àgọ́ ara wa, torí pé nǹkan tí à ń jẹ sẹ́nu, níbẹ̀ ni ìwòsàn wa wà. Egbògi àkọ́kọ́ nínú àgọ́ ara ènìyàn, egbògi àkọ́kọ́ tí ènìyàn máa ń lò láyé yìí, òun ni oúnjẹ. Torí ẹ̀ náà ṣe sọ pé oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Oúnjẹ tẹ́ ẹ bá ti jẹ sínú, òun ló máa ṣe atọ́nà ìlera yín àti ẹ̀mí gígùn yín. Tẹ́ ẹ bá jẹun gidi, àwọ̀ yín á dán, ẹ ti dàgbà ṣùgbọ́n ẹ máa dàbí ọmọ kékeré. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹun gidi, tí ènìyàn bá pọ̀ ọmọ 40 ọdún, ẹ máa rò pé ó ti lé ní 60 ni. Bẹ́ẹ̀ ni àwọn oúnjẹ wọ̀nyí, àwọn GMO seed dẹ̀, tẹ́ ẹ bá ti jẹ, tó bá jẹ́ pé ó yẹ kéèyàn lo 90 years láyé kó tó kú, ẹni yẹn agídí ló máa fi lo 60 tó máa papòdà. Gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti fi mú wa. So nítorí ìdí èyí, mo rọ gbogbo àwa tá a wà nínú ìkànnì yìí wípé ọ̀rọ̀ tí à ń sọ yìí, a sọ láti fi bà tẹnikẹ́ni jẹ́, a sọ láti fi tako ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ̀sìn tó bá wù èèyàn ni kó ṣe. Ṣùgbọ́n àwọn òtítọ́ kan wà tá a máa là yéra wa nítorí àwọn tí wọn ò mọ̀. Ìgbà tí Ọlọ́run dẹ̀ ti fún àwa kan mọ̀ ní àwọn nǹkan díẹ̀ díẹ̀, gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ lọ Google ẹ̀, kẹ́ ẹ lọ wádìí. Èyí tí ẹ bá rí pé mi sọ dáadáa ń bẹ̀, ẹ wá bá mi, ẹ bèrè lọ́wọ́ mi, ká debate, kí n máa fi ẹ̀rí hàn yín. Gbogbo nǹkan tí mò ń sọ, mi ò rórí sọ. Òtítọ́ ọ̀rọ̀ tá a ti ṣèwádìí dáadáa láì mọye ọdún ni. So nítorí bẹ́ẹ̀, GMO seed yìí, nígbà tí wọ́n wá fẹ́ gbé wá, Bill Gates ó lọ sí gbogbo àwọn ìlú láfíríkà, gbogbo wọn reject ẹ̀ ni o, wọ́n kọ̀ ọ́ lẹ̀ nípa àwọn ò fẹ́. Kódà Vladimir Putin, president Russia, wọ́n reject kíni. Wọ́n ní ẹni tó bá tiẹ̀ wá gbé GMO seed yẹn wá sílùú àwọn, àwọn máa count ẹni yẹn as terrorist. Burkina Faso, Ibrahim Traore tó jẹ́ ìjọba ológun, tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba ológun, gbogbo wọn náà kọ̀. Gbogbo àwọn ìlú pátápátá ló kọ̀, gbogbo ilẹ̀ Áfíríkà ló kọ̀.
Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè wa, wọ́n buwọ́lù, wọ́n dẹ̀ gbé kinní wa, wọ́n dẹ̀ ti gbé wọnú ìlú wa. Àwọn èèyàn dẹ̀ ti ń jẹ GMO seed àgbàdo yìí báyìí, àwọn èèyàn ti lọ ń gbìn. Now, ibi tí mo fẹ́ wá parí ọ̀rọ̀ mi sí ni pé kò sí ẹnikẹ́ni tó lè gbé èso kankan wá láti abroad tí kò ní jẹ́ GMO seed, torí pé wọn ò gbin èso tí ó jẹ́ original tó jẹ́ tiwa yẹn, wọn ò gbé nílùú òyìnbó. Àwọn èso tó wà ńbẹ̀, àwọn èso tí wọ́n ti tó ti fi fertilizer sí, tó ti fagilẹ̀ sí, tó ti yí kádàrá ẹ̀ padà ló wà lọ́dọ̀ wọn. Wọ́n tún wá fẹ́ ṣe pabambarì, wọ́n fẹ́ máa fún wa lọ́fẹ̀ẹ́. Wọ́n tún ní a tún máa send account number, wọ́n tún máa fún wa lówó lọ́fẹ̀ẹ́, wọ́n tún máa fún wa nílẹ̀ tó yẹ pé a máa san 3,000 fún plot kan lọ́dún kan. Ẹ wo kíní ẹ̀ náà gbà fura sí. Ẹ̀yin èèyàn wa, ẹ rò dáadáa o. Ẹ má lọ fi ọwọ́ ara yín ṣe nǹkan tó máa ṣe àkóbá fún ara yín àti fún majority àti fún gbogbo èrò nílùú. Kò sí ọmọre kan nínú ìbọn o. Táwọn kan bá láwọn ń bọ̀ láti ìlú òyìnbó, wọ́n fẹ́ wá favour yín, ẹ má jẹ́ kí n tàn wá o. Wọn ò fẹ́ràn wa láfíríkà o. Tóyìnbó kan bá ń bọ̀ tán lọ́wọ́n fẹ́ fún wa ní grant kan, wọ́n fẹ́ pèsè nǹkan kan fún wa, wọ́n ń tàn wá ní o. Ó ní nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa o. Àwọn àgbàlagbà wọ́n ní ẹni bá máa gbà kàrà lọ́wọ́ ọmọdé, á tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́. Ibi tọ́mọdé bá ti ń lá oyin, àgbàlagbà dẹ̀ ọ̀rá mú àkàrà. Ntọ́ fẹ́ ṣe fún wa nìyẹn o. Tó bá ti ní kẹ́ send account number yín, wọ́n ti mọ̀ pé ẹ fẹ́ràn owó, etí yín máa nà. Ibi tẹ́ ẹ ti ń gbowó náà náà máa gbé GMO seed lé yín lọ́wọ́. Ẹ dẹ̀ máa fi GMO seed ṣe ìpalára fún àwọn ọmọ, fún àwọn bàbá, fún àwọn ìyá àti fún ara yín. So nítorí bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn bàbá mi tán ti sọ̀rọ̀ ṣáájú. Mi mọ̀ yí pé nǹkan tó wà nínú tèmi náà ló wà nínú wọn. Ẹ jọ̀wọ́, gbogbo àwa tá a wà nínú ilé, àwọn bàbá wa máa ń sọ wípé ó yẹ ká wọ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ká tó wọlé ká. Òwe ni o. Bóyá a gé ìmọ̀ sóko, ó ti lo bí ijọ́ 3 ń bẹ̀, àwa fẹ́ wọ́ ìmọ̀ yẹn wálé. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọ́ ńlẹ̀ bíi ọ̀nà tó jìn díẹ̀ ká tó wọ́ séjìká, torí pé tẹ́ ẹ̀ bá kọ́kọ́ wọ́ ńlẹ̀ díẹ̀, ó ṣe ṣe kí àkéèké ejò kó sá sínú ìmọ̀ yẹn. Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀. Tẹ́ ẹ bá kàn gbé lórí ilẹ̀ ẹlẹ̀, tẹ́ ẹ gbé séjìká yín, ó ṣeé ṣe kó yẹ pé orí èjìká yín ni ejò ti máa ṣán ẹni yẹn jẹ. Torí ẹ jẹ́ ká wọ́ kíní rẹ̀ rẹ̀ ká tó wọlé ká o. Kò sí àǹfààní kankan táwọn ará bíi fẹ́ ṣe fún wa o. Wọ́n fẹ́ dákún ṣòro wa ni o. Ṣẹ́yìn náà rí i pé gbogbo oúnjẹ wọn, gàrí wọn, àgbàdo wọn, gbogbo nǹkan pátá ló wọ́n. Kí ló fà á? Wọ́n ti kó gbogbo nǹkan ọ̀gbìn wa kúrò lóko, wọ́n ti lé gbogbo àgbẹ̀ kúrò lóko, wọ́n ti pa ìtọ́ máa pa, wọ́n ti lé wọn kúrò. Àgbẹ̀ tó ń gbìn nǹkan fún wa, wọn ò gbìn nǹkan mọ́. Ibà àwọn kọ̀ọ̀kan tó tún gbìn nǹkan, wọ́n tún kó màálù lọ síbẹ̀, wọ́n tún lọ jẹ́. Ńbò lè sọ yẹn tí wàá fẹ́ jáde tá a fẹ́ gbìn lọ́dún tó ń bọ̀? Àwọn ará bíi fẹ́ control oúnjẹ wa. Tá ó bá yẹ pé àwọn nìkan la gbẹ̀mí lé láti máa fún wa léso ká máa gbìn, wọ́n dẹ̀ ti ṣètò sínú èso yẹn wípé tá a bá ti gbìn, kò ní hù mọ́. Tó bá yá, a máa depend lé wọn láti máa ra èso lọ́dọ̀ wọn lọ́dọọdún. Wọ́n á gbowó lé. Tó bá yá, wọn ò ní fún wa léso mọ́. Ebi àwa máa pa wá, ìyàn àwa máa mú nílùú. Wọ́n fẹ́ control jíjẹ àti mímu wa ni. Tí ebi bá dẹ̀ ti ń pa àwọn ènìyàn, wọ́n máa máa kú ni. Ọ̀nà tí wọ́n tún fẹ́ gbà fi pa wá nìyẹn. Wọ́n ti mọ̀ pé ọmọ ọ̀run malẹ̀ ní wá. Wọ́n ti sa gbogbo ọ̀nà, wọ́n ti lo àìsàn, wọ́n ti lo COVID, wọ́n ti lo HIV, wọ́n ti lo Lassa fever, wọ́n ò rí wa pa o. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká kíyèsí ohun tí à ń sọ yìí. A dédé máa sọ o, kó lè dá fún ilẹ̀ káàárọ̀ òjíire làwa ń jà fún o. Ajàfọ́ ẹ̀tọ́ ọmọnìyàn lèmi o. So orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọ̀jọ̀gbọ́n Adébánjọ Jonathan, tí a mọ̀ sí Bàbá Ìlú Òwe. Mo kí yín o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun nínú ilé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ voice note mi yìí. Tá a bá lè pín fún àwọn tí ò tẹ̀ sí nínú ilé yìí, tí àwọn náà jẹ́ àgbẹ̀, tó jẹ́ pé àwọn ò mọ ohun tó ń lọ, wọn sí lórí ayélujára, wọn ò ní fóònù débi tí wọ́n máa fi gbọ́. Ẹ bá wa fi voice note, ẹ bá wa play ẹ̀ fún wọn kán lè mọ aburú tí àwọn òyìnbó fẹ́ wá ṣe fún wa o. Kó má wàá lọ jẹ́ pé ẹni tó fẹ́ sun jẹ wa, tá a tún lọ ń fepo para o, tá a tún lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ náà, tá a tún yáná láì tí ì pa ẹni yẹn, ó ti máa máa ṣọ̀rá. Mo sọ yìí, mo dúró náà o. Ire o.